Lọ́pọ̀lọpọ̀ la ti tọ́jú, ọ̀pọ̀lọpọ̀ ló ti bímọ sọ́dọ̀ wa, bí ẹni tó bí òkúta, bí ẹni tí ó pọ̀ ọmọlé, bí ẹni tó oríṣiríṣi nǹkan oríṣiríṣi tán sáà tí mo bá ti gbọ́ pé Ṣẹ́gun Awógbèmí ń sọ̀rọ̀, wọ́n ti mọ̀.
Orúkọ mi ni Ìyá Àlíà.
Báwo lẹ ṣe mọ bàbá Awógbèmí sí?
Àtèkó ni mo ti gbé ọmọ mi wá láti ṣe ìtọ́jú lọ́dọ̀ wọn.
Irú àìsàn wo ní sọmọ yín?
Wọ́n ta á lọ́fà ní látojú oorun. Ọlọ́run sì ṣe ìwòsàn. A ti dúpẹ́ fọ́lọ́run. Ẹkún la bá wọ bí, ẹ̀rín ni a ti bá jáde báyìí.
Oríṣiríṣi tí èèyàn bá ń dárúkọ inú, inú pé oríṣiríṣi. Tí èèyàn bá dọ́dọ̀ wa pẹ̀lú àwọn ìbéèrè àti pé báwo ló ṣe ń gbà run, àti pé irú kí ni àpẹẹrẹ tí ń rí tí fi mọ̀ pé inú ń rùn, so la ó fi mọ irú ìtọ́jú tí a ó fi kojú ẹ̀. So àìsàn pọ̀ lóríṣiríṣi tó jẹ́ pé Ọlọ́run ń gbà ṣàkóso wa. So gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tán bá ti ń gbórúkọ mi gan náà ti mọ̀ pé kò ń ṣe irọ́. Lọ́pọ̀lọpọ̀ la ti tọ́jú, ọ̀pọ̀lọpọ̀ ló ti bímọ sọ́dọ̀ wa, bí ẹni tó bí òkúta, bí ẹni tí ó pọ̀ ọmọlé, bí ẹni tó oríṣiríṣi nǹkan oríṣiríṣi tán sáà tí mo bá ti gbọ́ pé Ṣẹ́gun Awógbèmí ń sọ̀rọ̀, wọ́n ti mọ̀ pé ah, tọmọ ò bá jọ ṣòkòtò yóò jọ kíjìpá, ẹni tó bá bí ni là ń jọ.
Àdírẹ́sì ní ẹ̀kan sí àti.
Àdírẹ́sì mi ní ẹ̀kan sí ní nọ́mbà 22 Ìtàdú and nọ́mbà 83 of Akalambi Road, tí ìnagijẹ mi ń jẹ́ Àsó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan sí 08032381729. Ẹ ṣé olótùú. Iṣẹ́ méjì níṣẹ́ mi. Oníṣègùn, torí pé àwọn àgbà ọ̀jẹ̀ ìṣègùn ló bí àwa, tí gbogbo àgbáńlá ayé sì mọ̀ wọ́n, tí wọ́n jó lórúkọ. So ìgbà tí àwa náà wá sì dàgbà, a wò pé bá a ṣe lọ iléèwé tó, bàbá wa pa wá láṣẹ pé iṣẹ́ yìí o, ó di dandan. Nígbà táwa náà wá ń rí àwòkọ́ṣe, a rí pé ah, ó dàbí pé iṣẹ́ yìí ó ti dàjẹbí.
Kí wá ní àwọn nǹkan tẹ̀yin mọ̀ dáadáa tó dájú tẹ́ ẹ̀ máa ń wò lára àwọn aláìsàn?
Ẹ ṣé olótùú, ó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n níwọ̀nba, because kò a lè máa fi ẹnu dúndùn ta múṣù ẹhànnà, àfi seeing is belief. Nǹkan téèyàn bá rí òun ló yẹ kéèyàn sọ, àti nǹkan téèyàn bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la máa ń ṣe, àgàgà nípa ọmọ bíbí yìí, ó jẹ́ n tí bàbá wa yàn láàyò, táwa náà sì lajú sí púpọ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ti gba tara rẹ̀ tó ti rí ọmọ bí, àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn lóríṣiríṣi bíi BP, ìfúnpá gíga, diabetes àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá. So àwọn iṣẹ́ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì ní ilé ìwòsàn wa. Tẹ́yin náà bá fojú wo gbogbo surrounding àti látìgbà tẹ́ ti mọ̀ mí, ẹ rí i pé kò ń ṣe àwọn àìsàn kéékèèké náà máa ń gbé wá, àwọn àìsàn tágbára àwọn èèyàn ò sábà ká náà sábà máa ń gbé. Kódà láti hospital wọn máa ń rí. Kódà lánàá lánàá, wọ́n ṣẹ̀ refer ẹnìkan wá láti Èkó ni tó ní cancer of the breast. Wọ́n ti tún amputate ọmú kan, síbẹ̀síbẹ̀ náà wọ́n ti tún da ọfà bò ó. So àwọn yẹn ò mọ̀ dí tí ń ṣe gangan pé ọfà gangan gan ni causes of cancer rẹ̀. So cancer làwọn ń treat, wọ́n fi ọfà sẹ́gbẹ̀ẹ́ kan. Until ìgbà tán gbé wá sọ́dọ̀ wa ló ti bẹ̀rẹ̀ sí wá ń wá relief díẹ̀ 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 láti bí ìjẹta tán ti gbé dé.
Kí wá ní ìmọ̀ràn yín fún àwọn tí nǹkan kan ń dà láàmú lágọ̀ọ́ ara? Kí ni ìmọ̀ràn yín fún wọn? Àti pé gan-an ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ sì dárúkọ ibi tí ọ́fíìsì yín wà nítorí àwọn tí wọ́n bá nílò ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ yín.
Ẹ ṣé olótùú. Elédùmarè á wà pẹ̀lú ẹ̀yin náà, torí gbogbo ẹ̀yin tí ẹ bá ń wá bí ìdẹ̀kùn àti ìnira tí ó fi dínkù kúrò nínú ayé èèyàn, Ọlọ́run Elédùmarè ti mọ tóun náà ó ti ṣe titi yín náà. Á rọ gbogbo àwọn ènìyàn, kò ń ṣe pé ó dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ tó ń pariwo, tí bá ṣe pé ó ń di dandan pé ká ṣe báyìí, mi ò fẹ́ẹ̀ gba ti irú nǹkan báyìí púpọ̀, because àgbá tó bá lómi nínú kò kí ń pariwo. Ṣùgbọ́n a rọ àwọn ènìyàn láti mọ right channel, láti má máa fi owó ṣòfò, because kò dáa kéèyàn fowó ròyì kó má kọ́ lójú. So tí wọ́n bá wá, ibi tí wọ́n ti lè rí mi náà ní Ìtadú, ibi táwọn bàbá wa ti bí wa, tán bí wa sí, tán ti ń ṣèwòsàn. Tó dọ́dọ̀ wa náà ti bígbín níjọ́sí. So oríṣiríṣi nǹkan ni Ọlọ́run ti gbà ṣe ìyanu látara àwọn bàbá wa àtìgbà táwa náà ti dé láyé. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nísìnyí, ó ti lé ní bí 30 ọdún sẹ́yìn táwa náà ti ń pitú oríṣiríṣi tí Ọlọ́run sì ń gbà ṣàkóso. So Ìtadú, number 22 Ìtadú tàbí off Akalambi Road, number 83. Tí wọ́n bá ti débẹ̀, tí wọ́n bá ti béèrè Awógbèmí àbí Àsó, tí ìnagijẹ mi ń jẹ́ Àsó, tàbí Ṣẹ́gun Awógbèmí, kò sẹ́ni tí ò fẹ́ mọ̀ wá tán, àfi tó bá ṣẹ̀ṣẹ̀ kó dé Ìlọrin ló kù.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08032381729, Lẹ́ẹ̀kan sí, 08032381729.